Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó ní ọ̀sẹ̀ tó kọjá, ó ti fi hàn wípé aró orokùn aró òrẹ́dìẹ lóòótọ́ láàrin àwọn alágbára ẹgbẹ́ onímọ́tò NURTW, National Union of Road Transport Workers, ti ìpínlẹ̀ Èkó, ìyún ẹni tó jẹ́ alága ẹgbẹ́ náà ní ìpínlẹ̀ Èkó lásìkò yìí, Alhaji Mustapha Adékúnlé, ẹni tí gbogbo ayé mọ̀ sí Sego, àti ẹni tó jẹ́ ààrẹ gbogbo ẹgbẹ́ onímọ́tò NURTW lórílẹ̀‐èdè yìí lásìkò yìí, tó jẹ́ alága ẹgbẹ́ náà ní ìpínlẹ̀ Èkó àná, ìyún Alhaji Musiliu Ayinde Akínsànyà, ẹni tí gbogbo ayé mọ̀ sí MC Olúọmọ, tó sì ti fojú hàn báyìí pé aró orokùn aró rẹ̀díẹ̀ láàrin àwọn méjèèjì o, àti pé àjọṣepọ̀ àwọn méjèèjì kò gún régé rárá àti rárá. Ẹ rántí wípé lásìkò tí MC Olúọmọ tó wà ní ipò alága ẹgbẹ́ onímọ́tò NURTW ní ìpínlẹ̀ Èkó, Alhaji Mustapha Adékúnlé tí gbogbo ayé mọ̀ sí Sego, ó ní ó di ipò akápò ẹgbẹ́ mú, èyí tí wọ́n ń pè ní treasurer, tó sì jẹ́ pé níṣe ni ọkùnrin náà, níṣe lòun àti MC Olúọmọ ni wọ́n súnmọ́ra wọn gidigidi tí wọ́n jọ máa ń lọ káàkiri. Ṣùgbọ́n lọ́dún díẹ̀ sẹ́yìn tí MC Olúọmọ tí wọ́n ní kó fi ipò alága ẹgbẹ́ NURTW ìpínlẹ̀ Èkó sílẹ̀, kó kọjá lọ sókè, kó lọ di ààrẹ ẹgbẹ́ tí ipò ẹ̀ ga jùlọ nínú ẹgbẹ́ NURTW, ìní ìjà Madrid bẹ̀rẹ̀ lójijì láàrin wọn àti Sego, ìyẹn MC Olúọmọ àti Sego, tó sì jẹ́ pé gbogbo gbìyànjú àwọn èèyàn ńláńlá, àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn láti parí ìjà fún àwọn alágbára méjì ní ó ń já sí pàbó. Ẹni tó tiẹ̀ ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ ẹgbẹ́ onímọ́tò NURTW lórílẹ̀‐èdè yìí, tó tún jẹ́ alága ìgbìmọ̀ májòbàjẹ́ ẹgbẹ́ onímọ́tò báyìí, ìyẹn Alhaji Najim Yasin, ó tiẹ̀ gbìyànjú láti bá àwọn méjèèjì parí ẹ̀ ní ìlú Ọ̀fà ní ìpínlẹ̀ Kwara lóṣù díẹ̀ sẹ́yìn, lásìkò tí bàbá náà tá fi ń joyè balógun ìlú Ọ̀fà. Ṣùgbọ́n síbẹ̀, pàbó ni ọ̀rọ̀ náà mà já sí, nítorí pé lẹ́yìn ìgbà tí wọ́n bá wọn parí ẹ̀, níṣe ni ìjà ni ó tún ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Ṣá ọ̀sẹ̀ tó kọjá inú tó wá fojú hàn wípé ìjà ò tiẹ̀ tí ì parí rárá láàrin Mustapha Sego àti MC Olúọmọ, nítorí pé lọ́sẹ̀ tó kọjá ní ọ̀kan lára àwọn ìyàwó MC Olúọmọ, Alhaja Modinat Akínsànyà, inú ṣe ayẹyẹ ọjọ́ bíi 50 ọdún ẹ̀, 50 years. Kódà máyégún ilẹ̀ Yorùbá tó jẹ́ gbajúmọ̀ àgbà olórin fújì, ìyẹn Alhaji Abdulwasiu Ayinde Ọmọgbọ́láhàn Anífowóṣe Marshal, ẹni tí ó gbayé mọ̀ sí K1 The Ultimate, òun ló kọrin. Ṣùgbọ́n bí oríṣiríṣi àwọn èèyàn bí wọ́n ṣe yẹ MC Olúọmọ sí, kódà àti gbajúgbajà jìjàǹgbara fún òmìnira ilẹ̀ Yorùbá táàrin wọn àti MC Olúọmọ náà gún régé tẹ́lẹ̀, olóyè Sunday Adéníyì Adéyẹmọ tí ó gbayé mọ̀ sí Sunday Ìgbòho, tóun náà wà níbi ìnáwó MC Olúọmọ, níṣe ni wọn màrí Sego àtàwọn èèyàn ẹ̀, tí èyí sì ti fi hàn pé nǹkan ò dá láàrin wọn rárá, àti pé ìjà sì ń lọ láàrin wọn, nítorí pé nǹkan méjì ló ṣẹlẹ̀. Ìyẹn ká ní bóyá MC ni ò pè wọ́n síbẹ̀, tàbí kó jẹ́ pé MC pè wọ́n, wọn à lọ síbẹ̀, èyí tó fi hàn pé àárín wọn kò gún régé, nítorí pé irú nǹkan ńlá bẹ́ẹ̀ tí MC Olúọmọ máa ń ṣe, wọn à yọjú síbẹ̀ láti yẹ̀ sí.